Igun kan ní Sàfá, ó yẹ wá báwọn. Igun kan sì ní Marwa. Àpáta ni méjèèjì. Alihajar Sahara. Òkè ni wọ́n, àpáta ni, àpáta kan ní jẹ́ Sàfá. Òun dúró bíi kí òun dúró ní ìpinnu mọ́sálásí mẹ́. Òkè kan lòun jẹ́ mọ́, àpáta kan lòun náà jẹ́ òun wà ní other side, end to end ní méjèèjì wà.
Ibà.
Ṣùgbọ́n méjèèjì yìí, àárín Sàfá Márúwá dúró báyìí, Kàábà wà lókèrè báyìí, omi Màkàmá Ibrahima wà lára Kàábà, ààyè Zemzemi wà láwọn alẹ́sẹ̀ kan Sàfá Márúwá.
Allah.
Sàfá Márúwá yìí, ìṣe kan ní hálù kan ní tí ìyá wa tá a mọ̀ sí Hájára ṣe, tó jẹ́ ìyàwó Ànábì Ibrahim ẹlẹ́ẹ̀kejì. Ìṣe kan tó ṣe lọ́dẹ̀sí. Ṣùgbọ́n kọ́nà tó ní inna Safa wal Marwata.
Inna Safa wal Marwata min sha'airillahi faman hajja al-bayta aw i'tamara fala junaha alayhi an yatawafa bihima wa man tatawwa'a khayran fa inna Allaha
شاكر عليم.
Inna Safa wal Marwata min sha'airillahi faman hajja al-bayta aw i'tamara fala junaha alayhi an yatawafa bihima.
La ilaha illallah.
Wa man tatawwa'a khayran fa inna Allaha
شاكر عليم.
Sẹ́rí Sàfá Márúwá, ẹ jẹ́ sọ tẹ́ fún yín àti bí ṣe ẹ̀dá kan mẹ́jẹ gbàgbó.
Hayyakum
Mo fẹ́ gbogbo wọn fi kẹ́kọ̀ọ́ wípé tọ́ ọba tó dáadáa, ó lè di ohun tí ìran ìran díran rẹ̀ ó padà máa ṣe.
Allah.
Àṣepé kan ò sí. Ìyá wa Hájára ló ṣe orí rẹ̀ lọ́rọ̀ Sàfá Márúwá, kìí sànábì, ṣùgbọ́n ohun tó ṣe yẹn padà dẹ̀sìn tó di wípé gbogbo ẹni ó bá lọ hajj, tó bá lọ umura, tí ó bá sá Sàfá Márúwá kò ní hajj.
Allah.
Bí ó bá ṣe Sàfá Márúwá kò ní umura. Ọwọ́nú ṣe hajj, ọwọ́nú ṣe umura. Ọlọ́run wa ní.
Inna Safa wal Marwata.
Ọlọ́run ní ẹ̀rí àpáta Sàfá.
Wal Marwata.
Àpáta Màríwátà tá a mọ̀ sí Màríwá.
Min sha'airillah.
Min sha'airillah. Ọlọ́run pé min ayatillah, ó ní min sha'air. Àmì yàtọ̀ sápẹrẹ. Min sha'air, symbol là ń pè ní sha'air nínú ẹgbẹ́ jìnnìjámù min sha'airillah.
Allah.
Nínú àwọn symbol, àwọn nǹkan tẹ́ẹ̀rì tó jẹ́ pé tẹ́ ẹ bá padà rọ́ lọ́hùn, ẹ wà lọ gbé kinní wa pé óò bó ti jẹ́ nìyí, torí wípé Sàfá Márúwà ń ti ń bẹ láàyè rẹ̀ kí Ìsìlámù tó dé.
Allah.
Wọ́n ti ṣe Sàfá Márúwà kó tó di wípé a máa ṣe hajj bẹ̀rẹ̀.
Allah.
Ṣùgbọ́n gbà tó fi hajj wá dé, àwa ni èyí tí wọ́n ṣe níjọ́hun kó tó di pé hajj bẹ̀rẹ̀, èmi Ọlọ́run sọ ọ́ dọ̀ràn yẹn hajj.
Allah.
Ní òfin lò ó ní mí ní àyà tí láì lófin lò ó ní mí ṣe àyà.
Min sha'airillah.
Nǹkan àpẹẹrẹ tó ti wà rí, torí tá a bá pè ní symbol, ohun tó ti wà rí, ṣùgbọ́n tá a wá padà fẹ́ ṣe kankan, tá a wá lọ mú wá. Òun ti ń bẹ ká tó bẹ̀rẹ̀ ohun tá a fẹ́ ṣe, ìgbà tá a wá bẹ̀rẹ̀ ohun tá a fẹ́ ṣe, àwa rí i fi mọ́ra wọn.
Allah.
Ọlọ́run ní ẹ̀rí Sàfá àti Márùwà yìí
Min sha'airillah.
nínú àwọn àpẹẹrẹ èmi Ọlọ́run ọba ní.
Faman hajja al-bayta.
Famani hajjal bayta, ẹni ọba láǹfààní kó lọ hajj, kó lọ lé Ọlọ́run.
Aw i'tamara.
Léyìí tó lọ ṣe hajj lásìkò hajj, awi tamara, àbí tó lọ lásìkò umra, tó lọ ṣe umra tí èsì kó lọ ṣe hajj.
Fala junaha alayhi an yatawafa.
Umra, kìí sàsìkò ájì, ọkàn sọ pé mo fẹ́ ti èmi kàn fẹ́ lọ sá Sàfà Mọ́rúwà lónìí.
خيرا.
Ọlọ́run ní oore ni fún ọ.
فإن الله شاكر عليم.
Fa inna Allaha shakirun alim. Sórí mi Ọlọ́run, èmi máa dúpẹ́ fún yẹn, máa appreciate ẹ̀dá mi. Bó tilẹ̀ jẹ́ pé mi Ọlọ́run ni mo mọ̀ nípa gbogbo ìmọ̀.
حياكم الله.
Sàfà Mọ́rúwà yìí, ìyàwó Ànábì Ibrahim kan wà.
عليه الصلاة والسلام.
Torí pé Sàfà Mọ́rúwà ti wà láàyè rẹ̀ ká Ànábì Ibrahim ó tó kọ́ Kaaba. Sàfà Mọ́rúwà ti wà láàyè ẹ̀ kí ohun tí ń jẹ́ Mọ̀kámọ́ Ibrahim ó tó dé.
الله.
Sàfà Mọ́rúwà ti wà láàyè ẹ̀ kí ohun tí ń jẹ́ omi Zemzem ó tó dé.
الله.
Ẹ gbọ́.
أحياكم الله.
Sàfà Mọ́rúwà ti wà láàyè ká Ànábì Ibrahim ó tó kọ́ Kaaba. Foundation Kaaba wà ṣáájú gbogbo ẹ o. Àbẹ̀tà ní Ibrahim ló mọ lélẹ̀ lórí. So Sàfà Mọ́rúwà ti wà ṣáájú ká Ibrahim tó mọ lélẹ̀ lórí. Sàfà Mọ́rúwà ń bẹ ṣáájú Mọ̀kámà Ibrahim Mùsọ́lá tí wọ́n ní àmọ́ kírun.
الله.
Sàfà Mọ́rúwà sì ń bẹ kómi Zemzem yóò tó dé.
الله أكبر.
Sàfà Mọ́rúwà yìí tọ́lọ̀ ń fìdí ẹ̀ múlẹ̀ pé inna Safa wal Marwata min sha.
من شعائر الله.
Ìyá wa Hajara, ìyá wa ní Ibrahim ní jẹ́bẹ̀. Mo fẹ́ kẹ́ fọ̀rọ̀ yìí kẹ́kọ̀ọ́ kẹ́ sì bẹ Ọlọ́run, kò sí ohun tọ́lọ́run ò lè fi ṣàṣẹ. Kò dẹ̀ sí ohun tẹ́ ẹ lè ṣe, kò ní parẹ́. Ẹ̀san wà. Ẹ dá gbogbo ẹni ó bá lọ Mọ́kà, ẹ ṣe Sàfà Mọ́rúwà. Àyè ká má ṣe é o. A máa ṣe. Ṣùgbọ́n lọ́wọ́ ní ẹni ó bá tún fẹ́ ṣe Sàfà Mọ́rúwà fọlọ́ntíà. Tọ́lọ́pọ̀lọpọ̀ èèyàn tó bá lọ wúrà bí Hajj, lẹ́yìn pé wọ́n bá ṣe Sàfà Mọ́rúwà fún Hajj.
إن الصفا والمروة من شعائر الله ومن حج البيت أو اعتمر فلا جناح عليه أن يطوف بهما ومن تطوع خيرا فإن الله شاكر عليم.
Kílẹ̀ ń wá ń bẹ́ẹ̀. Ẹ dákun, ẹ̀yin tẹ́ kí lẹ̀ ń chájì fóònù ń bẹ́ẹ̀ sí kankan.
إن الصفا والمروة من شعائر الله.
Sàfà Mọ́rúwà yìí, ìyá Ànábì Ibrahim fẹ́ ìyàwó méjì, ẹ jẹ́ sọ̀tàn lórí ẹ̀.
عليه الصلاة والسلام.
Ànábì Ibrahim fẹ́ ìyàwó méjì. Síbẹ̀ ń sàn gbọ́n tí ń wí. Èmi ò wá mọ tẹ̀ ń da kí kọ́ òkè láwà kó ń tẹ̀sàlẹ̀ táwọn máa ń lo gbogbo power sound system. Ṣé ẹ̀ ń sàn gbọ́? Tó ṣé iná ń gbọ́ bí? Ẹ má ní gbọ́ bá láì hàmù. Èyí tó ẹ fún mi lẹ́ẹ̀kan gan bẹ́ẹ̀ dá ayé lọ. Ẹ temporary ni bí kò possible kí gbogbo nǹkan kẹ kókó kẹ forí gbogbo speaker wá sókè á lò bọ́ bá ṣe gbà ní.
الله.
Ṣé kí wọ́n ṣe wá sí làbí kí n dákẹ́?
حياكم الله.
Ànábì Ibrahim fẹ́ ìyàwó méjì,
عليه الصلاة والسلام.
ó sì bímọ méjì. Ohun tó bí Sàfà Mọ́rúwà ni. Àkọ́kọ́ ni pé Ànábì wa Ibrahim alayhi salam.
وعاد إبراهيم إلى الشام ومعه سارته زوجته الجميلة
Kí bá mú láti bí kó lè rọrùn fún mi.
ولم يؤمن مع إبراهيم إلا سارة بنت عمه وزوجته.
Ànábì Ibrahim, ànábì Ọlọ́run ní bó ṣe wá jẹ́ ànábì yẹn, ẹnìkan kan ò gbà á lànábì, ìyàwó rẹ̀ nìkan ni.
عليه الصلاة بنت عمه وزوجته.
Débi pé bàbá Ànábì Ibrahim kan ò gbà á lànábì tó fi yajú rẹ̀ kalẹ̀ tó fi ju ọmọ rẹ̀ sínú náà. Ń túmọ̀ sí wípé tíyàwó rẹ̀ ò bá kọ́kọ́ sọ̀pọ́ọ̀tì rẹ̀, ò ní sọ̀pọ́tà.
الله.
Ẹ̀dá gbogbo ẹ̀yin obìnrin, ọkọ ń kọrin, ìyàwó ní wá ń pé bí èèyàn bá ń kọrin tí ó dùn, tí bí ẹ kàn ń wàhálà ara yín. Irú yín ni wọ́n wá bí iṣẹ́ orin, irú yín ni wọ́n wá bí iṣẹ́ àfáà. Tí ẹ̀ encourage ẹ̀ tó bá tiẹ̀ pé kọjá wọ́n bẹ́ẹ̀, ó sọ lọ́nà tí ò ní feel rejected.
ما شاء الله.
Ọ̀rọ̀ burúkú ń bẹ lẹ́nu obìnrin míì wípé ìwọ ló ń du gómìnà. Bọ́bá tiẹ̀ wá ń pín gómìnà lọ́fẹ̀ẹ́, ìwọ.
لا إله إلا الله.
Ẹ̀yin ọmọ dádì yín ọmọ mọ́ wá rẹ o. Àbísẹ́ lomi ò ń ṣe ni. So ẹ tiẹ̀ kọ́ sọ̀pọ́ọ̀tì ọkọ yín.
Wọ́n lá Ànábì Ibrahim gbogbo ọlá gbogbo kò bó ti já ànábì tó, ìyàwó rẹ̀ nìkan lọ́jọ́ nígbàgbọ́ pẹ̀lú ẹ̀.
وابن أخيه لوط الذي آمن معه وصل إبراهيم بعد أن خرج من بابل بالعراق إلى الشام، فأوحى الله تعالى إليه: إني جاعل هذه الأرض لك ولذريتك.
So
فعاش إبراهيم في الشام حتى جاء عام في جفاف شديد.
Wọ́n á ní Ànábì Ibrahim wá nígbà tó kúrò ní ìlú ẹ̀ níbi tí wọ́n ti jù sínú náà, ọ wá kúrò láti ibẹ̀ ọ lọ Ṣáàmù. Ó yẹ wá báwọn ọ lọ Ṣáàmù, Ṣáàmù that's Syria, ibẹ̀ ló wá wà títí nígbà tó wá di ọdún kan àmùjẹfàfù
شديد.
wẹ́dà tó le ṣẹ̀dídùn, wẹ́dà tó le ló ṣẹlẹ̀ lọ́dún náà, òòrùn mú, ọ̀yàn mú, ó wá jẹ́ káàdé Ibrahim ó tún wá kúrò ní Ṣáàmù.
فهاجر إبراهيم وسارة إلى مصر.
Òun àtìyàwó rẹ̀ tí ń jẹ́ Sárátà ní tún wá lọ Mísírà tá a mọ̀ sí Egypt.
وكان في مصر ملك إذا رأى امرأة حسناء طلبها لنفسه.
Olúwa má jìjẹ́. Ọba kan wá ń bẹ ní Egypt lọ́dún náà tóun bẹ́ẹ̀ lè gbọ́rọ̀ pé wọ́n ló bè torí pé Egypt lọ́kọ́ ní àṣà ààbò wípé yàn dá wìzára amúlẹ̀ àmì pé amúnú pé security tóbi ní kó kálukú ní àwọn wìzára olè amúnú kákàkiri ayé tá a ní minister for defence, minister for security. Egypt lọ́kọ́ dálẹ̀ nígbà ojú dúdú
الله.
wípé ẹni tí ó wọ̀lú kó fowó kọ́ lẹ̀, ẹni tí ó jáde kó fowó kọ́ lẹ̀, láti bí ẹ̀bùn tí wọ́n ti rí lára Nábì wa Idris tọkọ jẹ́ pé òun lọ́kọ́ kọ̀ọ̀kan lẹ̀ báyìí.
عليه الصلاة والسلام.
Ó yé wa ní ìran Egypt ti ní ẹ̀bùn kakọ sílẹ̀.
أحياكم الله.
So ẹni ó bá fẹ́ wọlé, ẹni ó bá fẹ́ jáde, wọ́n ní àwọn náà kọ́ ní fáìlì, wọ́n ní sí òyìnbó. Wọ́n wá lé ẹni ó bá ti fẹ́ wọ̀lú, gbogbo obìnrin tó bá ti dá ọba jọ́nà máa ń gbà yóò lò ó wò, ó dùn kò dùn yóò jẹ́ wò.
وذهب جوازيز القصر ليبلغ الملك أن امرأة حسناء هي سارة هي سارة.
Ẹgbọ́n alijawazis afẹ́mi nìkan náà, ẹgbọ́n ti kéwé àwọn alijawazis, àwọn tí ń ṣiṣẹ́ láàárín ibodè sáàrin ìlú, àwọn ẹ̀ṣọ́, wọ́n wá sáré lọ ọ̀dọ̀ ọba pé obìnrin kan wọ̀lú pẹ̀lú ọkùnrin kan, wọ́n fowó kọ́ lẹ̀, ṣùgbọ́n obìnrin yẹn ọjẹ́rù yìí tẹ̀ ẹ́ máa jẹ.
الله.
Ìyàwó ànábì ọ̀dà
وقال الملك:
ọba yẹn bá sọ pé
أهدروها لي،
ẹ́
أهدروها لي.
àdìrú àlì ẹ lọ́ọ́ bá mi mú wá, ọ̀fẹ́ kọ̀fẹ́ kọ́, àdìrú àlì ẹ lọ ẹ ṣáàjì ó débi túláàsì àbí jẹ́jẹ́.
وخاف وخاف إبراهيم أن يفعل الملك بسارة ما تكره لو علم أنها زوجته، فقال لها: إنه ليس على الأرض غيري وغيرك مسلم.
Ẹ Adébúráhímà ní àti gbọ́rọ̀ yẹn ọba yìí, ṣùgbọ́n má gbàgbé ìyàwó Adébúráhímà wá sọ fún Adébúráhímà pé
إنه ليس على الأرض غيري وغيرك مسلم.
Adébúráhímà lọ sọ bẹ́ẹ̀ fún ìyàwó òun wípé sọ mọ̀ pé lórí ilẹ̀ tá a wà yìí lónìí kò sí mùsùlùmí méjì àfẹ̀mí àti ẹnìkan.
فإذا سألك فقولي إنك أختي.
Tọ́ba wá bí ọ pé ta ni ọ́, tọ́ba yẹn bá bí ọ pé ta ni ọ́,
فقولي إنك أختي.
sọ fún pé àbúrò mi ni ọ́. Ohun tí wọ́n sọ fún wa ni pé ọba yẹn máa gbà ìyàwó àwọn èèyàn, ìyàwó tó bá fáìn, wọ́n sọ pé máa gba ẹni tí è lọ ilé ọkọ.
الله.
Bóyá ó lè wò ó pò tí ì gbó, ṣùgbọ́n ẹni wọ́n bá ti da délé pọ̀ ni wọ́n sọ pé máa kìí ṣe pé yóò gbà wọ́n fẹ́, yóò lò wọ́n náà, yóò bá wọn ṣàṣepọ̀, yóò gbé wọn máa lọ padà.
الله.
Obìnrin tó bá láti wọ̀lú yìí tó bá ti fáìn kábíyèsí ó lò. Ṣùgbọ́n gbà yẹ pé wọ́n níyàwó àwọn èèyàn ní máa ṣe bẹ́ẹ̀ fún. Bẹ́ẹ̀ tí wọ́n bá sọ pé oyè lọ́kọ,
فقل
Àbúrò mi ni ọ́.
وفعلت سارة.
Nígbà wọn mú Sára dé yàrá ọba, ìyàwó ànábì Ibrahim ní jẹ́ Sárátà, wọ́n mú dé ọ̀dọ̀ ọba yẹn.
ولكنها دعت الله تعالى فقالت: اللهم إن كنت تعلم أني آمنت بك وبرسولك.
Nígbà wọn fẹ́ mú dọ́dọ̀ ọba, wọ́n ní wọ́n lọ́wọ́ tó bá jẹ́ pé lóòótọ́ lòun nígbàgbọ́nù rẹ àtànábì rẹ yìí.
وأحصنت فرجي إلا على زوجي.
Òun sì pa àrò abẹ́ òun mọ́, òun ò jẹ́ lòmí ó tóbi sí àfọkọ́ òun tí ṣe Ànábì Ibrahim.
فلا تسلط علي الكافر.
Ah, ọkùnrin yìí kò gbọdọ̀ rí mi bá sùn. Ọlọ́run fẹ́ràn challenges kọ́ pé wọ́n Ọlọ́run wọ́n lára pé mi ò mú nǹkan mọ́ ẹ. Ah, Ọlọ́run fẹ́ràn orúkọ báwọn lẹ́sẹ̀kẹsẹ̀ ní ó ṣe ohun tó fẹ́ tó bá fẹ́ kó ṣe. Àbí kí ló fà táyà Alukurani fi ní ya ayyuhal ladhina amanu taqullaha wal tanzur nafsun ma qaddamat ligad.
الله.
Ah, Sárátà ní ìwọ Ọlọ́run o, ìwọ Ọlọ́run ọba mi.
لغني. اللهم إن كنت تعلم أني آمنت بك وبرسولك.
Ohun àbá ohun Ọlọ́run ti mọ̀ tẹ́lẹ̀ tí tó wá sọ pé ikú tàtà àlámù tó bá jẹ́ pé lóòótọ́ ni ìwọ Ọlọ́run mọ̀
أني آمنت بك
pé mo nígbàgbọ́ pẹ̀lú ẹ̀, mo sì gbàgbọ́ pẹ̀lú ànábì rẹ tí ṣe Ibrahim tọ́jọ́ kọ mi.
وبرسولك وأحصنت فرجي
Wá sọ́tù fàràjì abẹ́ mi yìí ẹlòmíì ò wọ, ẹlòmíì ò rí òwò mi, ẹlòmíì ò bá mi ṣàṣepọ̀ àfi ọkọ mi tí ṣe Ibrahim tí ṣànábì rẹ.
إلا على زوجي. فلا تسلط علي الكافر.
Wọ́n ní tí ọba yìí bá ti mú mi wọ yàrá òkè ìbásùn lọ́kàn kò gbọ́dọ̀ rí mi bá sùn.
الله.
Wọn náà wo ohun tó lè fi gbójú sókè sọ́lọ̀ nínú sẹ̀mí ayé rẹ sótó méjì.
Yóò sì dá ọ lóhùn. Sọ́tọ́ méjì àbótẹ́yọ kan.
Ohun tó lè gbé ìwọ Ọlọ́run àhá tó bá jẹ́ pé sótó méjì inú ayé ẹ̀, o ti pé 60 o,
الله.
Máa rò ó.
o ti pé 40 o, o ti pé 50 o.
Máa rò ó. Ní ti ń lọ díẹ̀díẹ̀.
Kò wá tí ì sínú ayé rẹ tó pé àà ìwọ Ọlọ́run tó bá kan ohun tí mo fẹ́ jẹ́ ńjọ́ kan tí mo sì fi dùn yàn nínú àhá kò wá sí kankan tiẹ̀ ta pa o.
الله. الله. وأراد الملك أن يمسها بسوء.
Ọba ti lọ́ọ́ mú alẹ́, ó ti mú àgbo, ó ti mú gbogbo ẹ̀ pé ọmọ tó ń tẹ yànrà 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 yìí. Nígbà tó bá fẹ́ tó fẹ́ débẹ̀,
فكلما سلم عليها شلت يده.
ìró tí ìyàwó ní Ibrahim ró báyìí,
عليه الصلاة والسلام.
tí ọba bá fa ó ní kó máa bọ̀ lórí bẹ́ẹ̀dì kò dáhùn, ń súnmọ́ mi kò dáhùn, fọwọ́ ra mi kò dáadáa dáadáa. Ìró rẹ̀ tó ró mọ́ra
Ọba fà á pàtì.
ọba fà pẹ̀lú ìbínú sọ pé ohun téèyàn fà báyìí bí kéèyàn fa jẹnẹrétọ̀ tó ya wèrè, sọ pé táìmù téèyàn fa àwọn ojú rẹ̀ ò ní sí níbi jẹ́ni báyìí ló fà sẹ́kẹ̀ jẹnẹrétọ̀ wọ́n fà báyìí wà wà dákun dákun tó lọ tó lọ tó lọ ah wọ́n jẹ́ gbọ́ lẹ́nu pẹ̀lú wà tí mo ṣe yìí ẹ̀kọ́ máa lọ di wà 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 wà
إن شاء الله. أحياكم الله. أحياكم الله. أبقاكم الله.
wọ́n lọ di wà. Tó ọba bọ́kùnrin ó ti ṣe aṣọ báyìí tó ju aṣọ yẹn lẹ̀ tí ó fi kọjú padà sí ìyá Ibrahim, aṣọ mi tó dá rẹ̀.
الله.
Ọba tó
Wọ́n tó fà á.
nígbà tí ó tún ṣe báyìí,
الله.
Ẹ gbọ́dọ̀ tóbi dáadáa.
الله أكبر.
aṣọ mi tó ti bò ó nídìí padà yóò tún tún yẹn kó tó jùlẹ̀, aṣọ mi tó ti bò ó.
Wọ́n tún wọ̀.
Bí tó ayọ̀ aṣọ lásọ mi ń bò bí ti ìyẹn lọ bá wá ṣe títí kọ̀ ọwá rẹ̀ kò lè gbápá yẹn mọ́.
شلت يده.
Láti yẹ tuhu ọwọ́ rẹ̀ wá sún ọwọ́ rẹ̀ ọ.
Ọba wa rọ.
Ọ ìkíní abẹ́ gan o ti ọwọ́ rẹ̀.
Ọwọ́ ẹ̀. Àákùn ti bò ó.
فقال لها: ما هذا؟
Gbélé gbélé ọjọ́ ti lọ.
قالت: هذا من فعل ربي. قال: ادعي الله ولا أضرك. فدعت له ولكنه عاد مرة أخرى.
Inna Safa wal Marwata min sha'a.
شعائر الله
Aya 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 tá ń lò nù.
فمن حج البيت أو اعتمر ولا جناح عليه أن يطوف بهما ومن تطوع خيرا فإن الله شاكر عليم.
Ee ọ̀rọ̀ tá à ń sọ ní Safa Marwa wọ́n á lọ mú ibi tí ó ti yé yín. Gbogbo nǹkan yìí náà wá ṣe ọba yẹn wà lè gbọ́ pamọ́ lè tu díẹ̀ díẹ̀ ọjọ́ ti lọ.
حكم الله.
Ọba yẹn ò lè gbá pamọ́ títí ọ̀há rẹ̀.
ثم قال لغلمانه هل جئتم لي بامرأة أم بشيطانة؟
Ẹ gbọ́, wọ́n ní súnmọ́ kọ́lá nígìlá
لغلمانه.
gílámánì, àwọn ọ̀tọ̀lásọ́bodè ìlú sígboro. Àwọn gìlámánì yìí, àwọn ní bíi kápẹ́ DSS, ADC, CSO, tó jẹ́ pé òun lè wọ yàrá president pé kí ni ṣẹlẹ̀.
ما شاء الله.
Nígbà tí sàn gbọ́ ha hey ha hey, lọ́ba bá ní ṣé kìí ṣe pé àbẹ́ mèrè lẹ gbé wá nìyí.
ثم أعاد آل إبراهيم وأعطى أموالا وهديا.
Ọ̀sán ni wo ọba bá ń dákun òun ò ṣe mọ́. Sórí ọwọ́ òun tí ń ṣe bọ̀rọ̀bọ̀rọ̀ yìí, mọ̀wùlẹ̀ gé. Sórí ọwọ́ òun tí ń ṣe bọ̀rọ̀bọ̀rọ̀ yìí, sáàtì ẹ̀jọ́ gbádùn, ọba tí gbádùn máa lọ.
الله.
Ohun tó tà rẹ òfin nílé rí òfin ṣe kankan tá a di àwòmọ́jú bí àgbàdo onúgò fàdíẹ àtẹ̀mí àtọ̀ àtiwọ́ ọ̀tá ò ní rí wa gbèsè.
آمين.
Bí ọ̀tá tó jálágbára bí ò ṣe rí Sárátà ìyàwó Ànábì Ibrahim fi ṣàbúrú tó bẹ́ẹ̀ fi ṣe, gbogbo ẹni ọba bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti ẹ ṣàbúrú àbí tó bẹ́ẹ̀ ṣàbúrú sí wa, Ọlọ́run ní jẹ́ pa àwọn ká wa.
آمين.
Ọlọ́run tó dá wọn ó sì bá wa sán wọn mọ́lẹ̀.
آمين يا الله.
Nígbà tó Sárátà wa gbàdúrà fún ọwọ́ wa ṣe padà ara rẹ̀ ṣe, ọ wá ní kán da padà sí ọ̀dọ̀ ọkọ ẹ̀.
وأعطاها أموالا وهديا وغنما وبقرا.
Ẹ má wàá da padà lásán, ẹ fún lówó bí ti ń lọ, ẹ fún ní màlúù bí ti ń lọ, ẹ fún lásọ.
وأهداها جارية اسمها هاجر.
Wọ́n wá fún ní ọmọbìnrin kan, isimu Hajara, ọmọbìnrin yẹn ni wọ́n wá ń pè ní mòróhùn mú bọ̀. Hajara, Hajara kọ́ ni orúkọ ẹ̀. Ṣùgbọ́n gbà tí ọwọ́ ọba yẹn rọ tásọ padà sára ìyàwó tí ò rí wòhò Sárátà lọ́wọ́ á ní tani ọ́, mo gbé bẹ̀yẹn kò ní tọ́rọ́jọ́ ti lọ yẹn gẹ́gẹ́ kọ́ lọ́rọ̀ yẹn wá ní ọ̀bọ̀dá àwọn tó ń sọ ànábì Ọlọ́run ni. Ìyẹn lọ́wọ́ á mú ọba ló fi mú ọmọ ẹ̀ lóbìnrin wípé ohun tí bọ̀dá rẹ̀ fi jánábì tí wà àbúrò rẹ̀ tá a fẹ́ ṣàbúrú fún ọ tá a rí ṣe.
الله.
Dákun ọmọ mi obìnrin bá ń fà á fún bọ̀dá rẹ̀ kọfẹ́.
الله.
Ájára ṣẹ̀ṣọ̀ pé ìyàwó ni kìí ṣe, kò sì lè jára kí ara ẹ̀ mọ́ lọ́dọ̀ ọba pé àwa kan lo òfégè ni o, lọ́ba gba ọmọ. Àná Ibrahim ti rí gbogbo ẹ̀, wọ́n ti fi hàn.
عليه الصلاة والسلام.
Ìgbà tá Ájára wa tí Sárátà wa lọ́dọ̀ àná Ibrahim wa ni wọ́n fún mi lówó, wọ́n fún mi lẹ́sìn, wọ́n fún mi ní nǹkan kan o. Wọ́n wá fún mi ní obìnrin pé kó máa bá wa ṣẹrú.
الله.
Ta ni wọ́n sọ fún pé wọ́n fóun níyàwó kejì? Èso.
فقالت سارة لتلبية إبراهيم وهو يصلي فقالت كفاني الله كيد الظالمين وهداني هاجر.
Ó ní wọ́n wá fún mi ní ọmọbìnrin ha ló fi pè é ní Hajara, ẹni amúbọ̀ nírìn àjò ló jẹ́ pè é ní mòróhùn Hajara bí wọ́n hijira.
الله. الله.
Hajara ọwọ́ àti ní ismu pé ẹni tí nígbà ìrìn àjò tí mo lọ, mo ohun tí mo rí mú bọ̀.
الله. الله.
Abiona ẹ̀tíkẹ́tì ó kọ Yorùbá mẹ́ Abiona Tòkunbọ̀, ẹ̀hẹ́n, Tòkunbọ̀ mi ní ọ̀ya.
حياكم الله. وعاد إبراهيم إلى الشام ومعه سارة زوجته الجميلة التي فيها كل ما يتمناه الرجل إلا شيئا واحدا، وهو أنها لا ينجب أطفالا وقد صارت الآن عجوزا وهو شيخ كبير.
Ẹ̀hẹ́n Ànábì Ibrahim ti wá dàgbà, Sárátà ìyàwó ẹ̀ ti dàgbà, ṣùgbọ́n wọ́n mú ọmọbìnrin yẹn lọ́wọ́ lọ lé, wọn ò sì tí ì bímọ.
وأحست سارة بما يدور في ذهن إبراهيم فأهدته هاجر ليتزوجها.
Ṣé mọ̀ pé ìyàwó wa láàánú ọkọ ẹ̀, ṣé òun nìkan náà lọ́kọ́kọ́ gbà fún Ànábì Ibrahim, ó wá láàánú ẹ̀ wípé kọ́mọ́ bá kú àkúrun, ó sì mọ̀ pé Ànábì ni òun ò sì rọ́mọ bí fún wọ́n sì ti ń dàgbà.
الله.
Fúnra ìyàwó lọ́wọ́ á ní
وأهدته هاجر ليتزوجها.
ìyàwó gangan lọ́wọ́ á ní irú ẹrú wa yìí, ẹ bá sì ẹ fẹ́ wo, ẹ súnmọ́ wo.
Wọ́n Ọlọ́run lè pé kó bímọ. Hájára rí pàdé Ibrahim ti ń dàgbà, òun ò sì fẹ́ jẹ̀bi Ọlọ́run torí pé ìyàwó ni wọ́n ní ọba wa fún un. Owú gẹ́gẹ́ bí obìnrin ló jẹ́ ó pè lẹ́rú. Tani Ibrahim abẹ́ kú tí ò jíṣẹ́ òun pé wọ́n ní fún ọ ìyàwó, either directly or indirectly, ó ti jàǹbá àmánà.
Allah. Allah.
Obìnrin mi decide pé ọ̀dà kí ni máa wo obìnrin mi ń sàsọkọ wọn pé kí wọ́n má bàa lówó, pé tó bá lówó yóò fẹ́ yàwó kejì. Tí báwọn èèyàn mi ń ṣe tí wọ́n ń kojú wọlé pé ẹ má jọ dá abọ́kọ̀ ọ̀hún, tó bá dá òun yóò fẹ́ yàwó kejì bẹ́ẹ̀, torí pé Hájára bẹ̀rù àmánà, ẹ̀rù Ọlọ́run sì bá fúnra ẹ̀ lọ́wọ́ á ní irú ọmọ yìí ẹ fẹ́ wò. Àdébùrà máa gbé ẹ èmi ewo tí máa ń dáná o, èmi ewo tí máa ń fọṣọ o, ìwọ lọ, ìwọ ni o, ìwọ lọ ẹ ṣe é.
Allah. ويرزقه الله ذرية صالحة التي تتعمر الأرض من بعده. وتزوج إبراهيم بهاجر المصرية.
Ẹ Hajar al-Misriya, àdébùrà máa bá sá wọn fẹ́ ọmọ mòró mú bọ̀, ẹ ń gbọ́ tèmi.
حياكم الله.
Wọ́n fẹ́ ó so ìjọ láàrin ara wọn ọba nígbà tí wọ́n ṣe báyìí.
وسرعان ما مرت الشهور التسعة حتى أنجبت ولدا جميلا لإبراهيم.
Ìgbà tí wọ́n gbé sí báyìí, olóyún ni.
الله.
Olóyún báyìí, ó bímọ. Nígbà tí ó bímọ báyìí, ó bí ọkùnrin.
الله. وهو إسماعيل.
Ọmọ yẹn ni wọ́n wá sọ ní Ismaila.
الذي رأى يطوف بالدار ويلعب بها وترك تلك في قلب سارة. وهو إسماعيل.
Òun ni Ismaila.
الذي راح يطوف في الدار.
Yẹtufu fi dáàrí, yẹtufu fi dáàrí. Wọ́n ní ẹ̀rí Ismaila yìí gẹ́gẹ́ bí ọmọdé, ó bẹ̀rẹ̀ sí ní rìn, yẹtufu fi dáàrí, egun bẹ̀rẹ̀ rẹ̀, yẹtufu fi dáàrí. Yọ ìwà ọmọdé, wọ́n máa ṣeré káàkiri gbogbo lé, yọ máa ṣe gbogbogbogbogbò, yọ máa sá eré gan bí àtàdá, yọ máa ṣe gbúrúrú bí àwọn ọmọ tí like ọmọ tí ṣẹ̀ṣẹ̀ ń dàgbà bọ̀. Ṣùgbọ́n tí wọ́n máa sáré káàkiri yìí lójú ẹni tó ń wò bí kan rí, tó sì jẹ́ pé òun náà ló ní kọ́kọ́ wọn.
فقد ظنت أن هاجر الآن ستعلو عليها وتمنت لو أن الله أعطاها ولدا مثل ما أعطى هاجر الولدا.
Ìyàwó àgbà máa banújẹ́ gbogbo ìgbà pé ìbájú òun lòún sì bí ọmọ yìí. Ìbànújẹ́ òun tí wàá fẹ́ máa mú ṣẹ lọ́hùn. Lànàbí Ibrahim
عليه الصلاة والسلام.
Ló fi wá ní lọ́lọ́run fi wá pa aláṣẹ pé kó múyàwó àtọmọ kúò ní Sáàmù, kó máa lọ ilẹ̀ aṣálẹ̀. Lànà Ibrahim fi wá mú ọmọ kékeré tí ń ṣẹ̀ṣẹ̀ ń ra, tí ń fọwọ́ da lérú, tí ó tí ń sì mú yàn bá ló bá gbé wọn, ó di inú gbó, inú dẹ́sàtì, inú àpáta.
الله.
Ó àná Ibrahim rántí wàhálà tíyàwó àgbà bá òun ṣe.
الصلاة والسلام.
Ó sì rí pé ọkàn rẹ̀ ń bàjẹ́. Oore lọ́lọ́run sì tún ṣe fóun lára ilé. Kí ló dé tọ́lọ́run máa ń pariwo látàkáfọ̀ látàzẹ̀? Ẹ má banújẹ́, ẹ sì má bẹ̀rù, torí gbogbo ẹni tẹ́rù bá ti ń bà yọ bẹ̀rẹ̀ sí ní banújẹ́. Béèyàn báyìí ti lè bẹ̀rẹ̀ sí ní banújẹ́, kò sí aburú tí ò lè kọ̀mìtì.
الله.
Àwọn Ibrahim bá mú Hájára àtọmọ kókó, ọmọ kókó, ọba dìnnú dẹ́sàtì, ó jìnnà síra wọn. Níjọ́ náà ààyè yẹn ò tí ì di, kò tí ì di Mọ́kà, torí kò lóko, èèyàn kankan ò sì gbé bẹ́ẹ̀. Àwa kó wọn lọ nígbà tí wàá kó wọn, wọn ní rọ́bà náà kàkiri kà á sí ká tó ń sọ̀rọ̀ yẹ ti.
ربنا إني أسكنت من ذريتي بواد غير ذي زرع عند بيتك المحرم.
Ó lọ túlé.
ربنا ليقيموا الصلاة واجعل أفئدة من الناس تهوي إليهم وارزقهم من الثمرات لعلهم يشكرون.
Anabi Ibrahim ẹbí alayhi salatu wa salam.
عليه الصلاة والسلام.
Ẹni ọba tó wí lẹ́ẹ̀mejì sí ó jèrè àwọn ọmọ rẹ̀.
عليه الصلاة والسلام. عليه الصلاة والسلام.
Ẹ wí kan sí gbogbo ọjọ́ lẹ́mìí gígùn.
عليه الصلاة والسلام.
Anabi Ibrahim yìí, ó kó àwọn ọmọ ẹ̀ lọ sínú desert, nínú gbó, nínú yangi, nínú aṣálẹ̀. Ẹ ṣeun, nínú aṣálẹ̀, ó kó wọn lọ bẹ̀.
N bò kó wọn síbẹ̀ tán, ìyàwó wọn ní ó jókòó, ọmọ tí ń sì mú yàn lọ́wọ́ tí ń ṣẹ̀ṣẹ̀ ń rá ní ń dalẹ̀ rú, oníkóhun náà jókòó.
الله.
Àná Ibrahim wa mú báàdì khubza, búrẹ́dì díẹ̀ ẹ̀ gbọ́.
حياكم الله.
Àná Ibrahim mú búrẹ́dì díẹ̀ ó fi lẹ̀ wọ̀kìrìbátì máa yìí, àpò omi, kóńdó omi, omi Eva water for example, kóńdó ni wọ́n ń lò, kòńjò ni wọ́n ń lò ńjọ́ náà. Àná Ibrahim tún wà láhàmì, ọmọ ẹran sunsun tí wọ́n mú bọ̀, ó fi lẹ̀ fún ọ. Nígbà tí ó fi lẹ̀ tán, Àná Ibrahim kan sọ fún ìyàwó rẹ̀ ni pé mò ń lọ.
الله.
Ní àháyé tẹ̀sán, níbo lọ ń lọ tíyàwó rẹ̀ ń bí? Àná Ibrahim ọ̀dáhùn.
الله.
Ọkàn ní mò ń lọ. Ìyàwó bí àyìn tẹ̀sán làáyìn tẹ̀sán, níbo lọ ń lọ? Sẹ́ni bá ní Ibrahim ti wò ìyàwó ẹ̀ tó gbé kíní kalẹ̀ báyìí, tó gbé búrẹ́dì kalẹ̀, omi àtẹran, tó kàn ní ń lọ, tó yípo báyìí.
الله.
Ibrahim ọ̀wẹ̀ yìí mọ́.
الله.
Ó ìyàwó, Allahu Akbar.
الله.
Ìyàwó wa gbé ọmọ sórí àpáta, wọ́n lé ànábì Ibrahim lọ.
عليه الصلاة والسلام.
Wọ́n lé lọ. Ìrìn ànábì Ibrahim wa yá wá wá wá, obìnrin tí sì ń fọmọ lọ́yàn lọ́wọ́.
الله.
Ṣùgbọ́n bí ti ń lé Ibrahim, ọ̀nà Ibrahim ń jì, ọ̀nà ànábì Ibrahim ń jì, ọ̀nà ànábì Ibrahim ń jì sí tiẹ̀. Lọ́ba pé ya Ibrahim, ah, àwọn sì ń lé o, yàrá Ismail, ìwọ bàbá Ismaila, a sì ní bọ̀lọ́ ọ sọ̀rọ̀, à ń gbé bò ló ṣe ọ̀dáhùn. Ṣe Ọlọ́run ló ní o ṣe yìí tó ṣe yìí?
الله.
Anabi Ibrahim ọ̀wẹ̀yìn.
عليه الصلاة والسلام.
Ó ní nà àṣẹ ni Ọlọ́run ló ní wá kó yín síbí. Lẹ́ẹ̀kan náà tó sọ bẹ́ẹ̀ fún ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀ ní kọ́ máa lọ. Tó bá jẹ́ pé Ọlọ́run ló ní o fi wá síbí, Ọlọ́run ò ní fi wá lẹ̀.
الله. الله.
Ìyàwó wa dúró ń wo Ànábì Ibrahim báyìí títí sàpé bàbá wo nǹkan tẹ́ni ẹ̀ ń sá lọ tí ń lọ, èyí ò ní rí mọ́ inú dẹ́sàtì sí ni gbogbo ẹ̀ clear. Ó wá ń wo Ibrahim lọ títí tójú rẹ̀ ò fi rí mọ́.
الله.
Ó wá bú ẹkún. Ànábì Ibrahim wá ní Rabbana.
ربنا إني أسكنت من ذريتي بواد غير ذي زرع عند بيتك المحرم.
Hajara ń sunkún níjọ́ yìí nífa tatrukuna ya Ibrahim, tatrakna huna bila ma'in. Pé ìwọ Ibrahim, tatrukna huna, ó fi wálẹ̀ síbi bila ma'in, láì sọmi, wala ta'amin wala insani, kò séèyàn, kò sóúnjẹ. Ah ha, ọ̀dà ìyàwó bá gbà fọlọ́hún. Ìgbà táwọn Ibrahim wá débi tí òré yàn kankan mọ́, òun náà wá bú ẹkún, ìwọ́n á pé wọ́ Ọlọ́run.
إني أسكنت من ذريتي.
Sábà pé ìyàwó rẹ̀ ló ti bí lélẹ̀. Hal amuruka Allahu bihadha? Hal amara Allahu bihadha? Ṣé Ọlọ́run ló àmàrà rẹ pẹ̀lú èyí tó ṣe yìí? Ọlọ́run Ànábì Ibrahim wá ní wọ́n Ọlọ́run, òun ti fìyàwó àtàwọn ọmọ lẹ̀.
بواد غير ذي زرع عند بيتك المحرم.
Ṣùgbọ́n mo mọ̀ wípé ààyè ibi tó ní kó wọn sí, ó sọ pé bẹ́ẹ̀ ni ilé rẹ̀ wà. Sẹ̀pẹ́ Kàábà wọn ti gbé e lọ, ṣùgbọ́n foundation ẹgbẹ́ ẹbẹ̀ ni Ànábì Ibrahim kó wọn sí. Ọwọ́ ní wọ́n Ọlọ́run, mo ti kó ìyàwó àtọmọ sí dẹ́sàtì o.
ربنا عند بيتك المحرم.
Níbi ilé rẹ̀ tó ní ọ̀wọ̀ jùlọ.
ربنا ليقيموا الصلاة.
Mo mọ̀ pé ìyàwó mi àtọmọ mi wọ́n máa sìn ọ́, wọ́n máa gbàdúrà, ẹ kí wọ́n lè máa gbàdúrà, mo fi kó wọn síbi ilé rẹ̀.
فاجعل أفئدة من الناس تهوي إليهم.
Ìwọ Ọlọ́run, ìyàwó àtọmọ nìkan lòún fi síbẹ̀, bá mi yan àwọn èèyàn tì wọ́n.
الله.
Kò sí èèyàn kankan bẹ́ẹ̀ o, èèyàn kò gbé bẹ́ẹ̀ rí o. Èèyàn kan ò gbé bẹ́ẹ̀ rí o. Ó wá ní ìwọ Ọlọ́run.
واجعل أفئدة من الناس تهوي إليهم.
Jẹ́ kí ẹ̀mí àwọn èèyàn wà lára wọn ní pé Àwọn èèyàn wà dúró tì wọ́n.
وارزقهم من الثمرات لعلهم يشكرون.
Warzuqhum mina samarat. Bá mi rọ̀ wọ́n lọ́rọ̀ níbi èso, despite pé bí ìjẹnu ilẹ̀ àpáta, bá fún ẹ léso, bá mójútó wọn.
ربنا إنك تعلم ما نخفي وما نعلن.
Ìwọ lọ ohun tó pamọ́ àti ohun tó hàn, ìwọ lọ mọ̀. Ànábì Ibrahim sọ bẹ́ẹ̀ ọlọ. Ìbá jẹ́ wípé Ànábì Ibrahim bó ṣe gbóúnjẹ kalẹ̀ àfà, ìbá jẹ́ wípé ọwọ́ ẹ̀yìn tó wọ ìyàwó ẹ̀, wàláì ìbá báyàwó ẹ̀ padà jóde.
الله.
Ìyẹn ló fa àwọn àfà tí wọ́n mà sí rí ni wọ́n sọ pé bàbá fẹ́ travel, àbá ń lọ ibì kan, kálukú wọ́n ti sìn ọ́ dédi mọ́tò, àbó ti jókòó, àbọ̀ ẹ sá ti rẹ́dì ìrìn àjò fẹ́, àwọn aráalé tó fẹ́ filẹ̀ wọn, wọ́n ní owó wọn báyìí káwọn owó kẹ wá ní la ilaha illallah, wọ́n ní ẹ máa lọ ẹ pàdé.
الله. الله.
Kódà bó bá jẹ́ pé mi rẹ fẹ́ bọ́ bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ó dé o, ọwọ́ lè dé kọ́ kú o bẹ̀ ọkọ̀ dínà. Tẹ bá wá dé àsàlátù ẹ fi pàdé ara yín, torí pé láìlá ò ní sọnù láyé kọ́ mọ́ pàdé Muhammad Rasulullah.
الله. صلى الله عليه وسلم. أعنكم الله.
Àṣírí àwọn tí wọ́n wá mọ̀ débẹ̀ náà ni o, wípé bọ́ yàtọ̀ sí gbogbo kútúbà ànábì náà wá tíráfù káàkà kínní kan, àwọn kan tún wá wá mọ̀ débẹ̀ pé a ti ka gbogbo tán ní àkà àti sàdúà, àwa ti mọ̀ pé mọ́tò fẹ́ move, pléènì ti ṣe tán, àbí a ti sinra wa débi tí ẹni tí ń sìyàn ò lè wọ̀. Wọ́n ní kọ́ wá pé la ilaha illallah. Ẹ bá dé ni ẹ tó ṣe Muhammadun Rasul. Wọ́n ní ẹ bá ti dé o, àsàlátù pé sọ́lù àdókè ẹ̀ tìmọ́ra ẹ̀.
الله.
Wọ́n tẹ́ ẹ bá lọ bẹ́ẹ̀, bí títàn ó tọ̀ ń bá wà níbi tí ń lọ, àwọn tó wí la ilaha illallah táwọn náà wí fún padà wọn, á jẹ́ wọ́n dé láti lè wí Muhammadun Rasul.
رسول الله. الله.
Àṣírí tẹ̀ sanwó fún mi.
أعنكم الله.
Ọlọ́run ní pa wá run, kò ní pa wá rẹ́.
آمين.
Anábìrì àwọn wẹ̀yìn ọlọ ọlọ́ni alọ́lámìlámìlá rí.
عليه الصلاة والسلام.
Wọ́n bí àwọn àtọmọ́ rẹ̀ bẹ́ẹ̀, ìwọ̀nba búrẹ́dì ti ń bẹ ìyàwó ń jẹ, ó lè mọ fọmọ lọ́yàn. Ìwọ̀nba ẹran ìyàwó ń jẹ, ó lè mọ fọmọ lọ́yàn. Ìwọ̀nba kínní oúnjẹ, omi tán, ẹran tán, búrẹ́dì tán. Ẹni tí ń fọmọ lọ́yàn tó gbọdọ̀ jẹ nǹkan gidi, omi ọyàn náà ń gbẹ nínú òrùn. Ẹ ọ á gbé ọmọ kalẹ̀, ọmọ tó á ó ti wà thirsty, ti wà dehydrated. Ọmọ àkọ́kọ́
الله.
ìbànújẹ́ kọ́ ọmọ wọn mọ̀ kú, ọ wá gbé ọmọ pa lẹ́lẹ́gbẹ̀ẹ́ àpáta, ọ wá rí àpáta méjì kan, ìkan dúró báyìí, ìkan dúró báyìí. Èyí tó dúró báyìí ni wọ́n ń pè ní Sàfà, èyí tó dúró báyìí ni wọ́n ń pè ní.
الله.
Ó wá wò ẹni tó mọ̀ pé kì í sómi ń bi àpáta tí ó sì tó mọ̀ pé kì í sí omi níbi ẹyọ fóònù tẹ̀ ń bá mi kì í wọ́n lọ́wọ́ kọ́
إن الصفا والمروة من شعائر الله فمن حج البيت أو اعتمر فلا جناح عليه أن يطوف بهما ومن تطوع خيرا فإن الله
yóò padà wá. Ẹnìkan pè mí tó dé
شاكر عليم.
شاكر. إن الذين يكتمون ما أنزلنا من البينات والهدى من بعد ما بيناه للناس في الكتاب أولئك يلعنهم الله ويلعنهم اللاعنون إلا الذين تابوا وأصلحوا وبينوا فأولئك أتوب عليهم وأنا التواب الرحيم.
ìwọ kọ́ ẹ bá ní nẹ́tíwọ̀kì mi.
وأنا التواب الرحيم.
Péjì ẹ̀ wọ́n ti change sẹ́sì. Àhán ẹ bá tàn kí ni nẹ́tíwọ̀kì rẹ jẹ́ àkókò rẹ̀
إن الصفا والمروة من شعائر الله ومن هج البيت أو اعتمر فلا جناح عليه أن يطوف بهما ومن تطوع خيرا فإن الله شاكر عليم.
máa kí o lọ. Nẹ́tíwọ̀kì ṣe pátápátá.
فإن الله شاكر.
شاكر عليم.
إن الذين يكتمون ما أنزلنا من البينات والهدى من بعد ما بيناه
Àwọn nẹ́tíwọ̀kì ni o, ẹ̀yin nìkan kọ́ lè wà lásàlátù o.
إلا الذين تابوا وأصلحوا وبينوا وأولئك أتوب عليهم وأنا التواب الرحيم. إن الذين كفروا وماتوا وهم كفار أولئك عليهم لعنة الله والملائكة والناس أجمعين خالدين فيها لا يخفف عنهم العذاب ولا هم ينظرون.
Nẹ́tíwọ̀kì ọ̀dà wọ́n ṣe bẹ̀rẹ̀ mi. À ń wá nẹ́tíwọ̀kì lọ́nà jáde.
وإلهكم إله واحد لا إله إلا هو الرحمن الرحيم.
إن الصفا والمروة من شعائر الله فمن حج البيت أو اعتمر فلا جناح عليه أن يطوف بهما ومن تطوع خيرا فإن الله شاكر عليم. إن الذين يكتمون ما أنزلنا من البينات والهدى من بعد ما بيناه للناس في الكتاب أولئك يلعنهم الله ويلعنهم اللاعنون.
Sáà lè bẹ̀rẹ̀ padà. Nígbà tó ká ṣe kí ni yóò.
إن الصفا والمروة من شعائر الله فمن حج البيت أو اعتمر فلا جناح عليه.
Nẹ́tíwọ̀kì dọwọ́rú gan torí àǹfààní àwọn tó wà ní ẹ̀yìn nìkan kọ́lẹ̀ wá sàlátò, àwọn tí ń wá náà láì pọ̀ ju. Ṣé wá sílẹ̀ kí n bẹ̀rẹ̀ padà? Wàhálà ọjọ́ sì ti lọ, mò ń lọ sọ́nà Bàdágìrì. Wọ́n á gbé àwọn ọmọ kalẹ̀, gbogbo tí wọ́n jẹ́ títán. Lárábìnrin wa rí i pé òkè kan ní tí ń jẹ́ Sàfá, òkè kan ní Márùwá. Lọ́wọ́ gbé ọmọ ẹ̀ kalẹ̀, lọ́wọ́ kọ́kọ́ sáré, ó sì mọ̀ pé kò lè sómi bí òkè gbogbo òlú yìí. Desert ní asálẹ̀ ni. Lọ́wọ́ sá eré, lọ́wọ́ kọ́ lọ bí Sàfá. Láti bí Sàfá òun, ó tún á sá eré, kò rómi ń bẹ̀, ó tún sá eré, ó di bí Márùwá. Gbọ́ tún débi Márùwá, ó wo gbogbo kàràkàrà, kò rí èèyàn, kò rómi. Yorùbá ní wàá kú wa láwọn àwọn tó sọnù. Ó tún ibi Sàfá tó ti kú, ó tún sá eré padà síbẹ̀.
الله.
Ibi tó ti wò lẹ́ẹ̀kan o, ló tún tún gbogbo ẹ̀ wò, tún gbogbo ẹ̀ wò. Ó tún á kó Sàfá ìgéènì, ó tún sá eré lọ bí òkè kejì Márùwá. Òun náà lọ sálẹ̀ ká o. Ó tún wò, ó tún wò, kò tún rómi, ó tún sá eré padà.
الله.
Kò tún rómi, ó tún sá eré padà. Kò tún rómi, ó tún sá eré padà. Kò tún rómi, ó tún sá eré.
الله.
Ọwọ́ sá Sàfá Márùwá bẹ́ẹ̀ lẹ́ẹ̀méje.
الله.
Níbi tí wọ́n ń sa pẹ̀lú ìbànújẹ́, òun gbẹ́ngbẹ́ òun náà bẹ́ẹ̀ ní gbọ́mọ.
الله.
Ọkàn gbọ́ ohùn kan ní kàràkàkàkàkà. Ńgbọ́ jẹ́ pé wọ́n sọ fún jọ́nà, Ànábì Ibrahima sọ fún pé Ọlọ́run ló ní kó wọn kó, tó ẹ pé Ọlọ́run ló ní ẹ kó wa síbí, Ọlọ́run ò ní fi wálẹ̀.
الله.
Jìbìrìlù aleyhisselam, Angel Gabriel, òun kà fò wá ní pẹ̀lú ìyẹ́ rẹ̀. Ìyẹ́ tí ibi tí ó gbé ọmọ àkókò sí, tọmọ àkókò rárá, ọmọ àkókò tó gbẹngbẹ nínú àti báyìí, nínú àti báyìí. Ibi tó ọmọ ti ń fẹsẹ̀ wálẹ̀ bí ọmọ tí ń pọ̀ ká kú. Jìbìrìlù kan sọ̀kalẹ̀, ìyẹ́ rẹ̀ ọkàn fi gbálẹ̀ níbi ẹsẹ̀ ọmọ.
الله.
Ẹsẹ̀ ọmọ lérí àpáta tó fi gbálẹ̀ báyìí. Àpáta ńlá. Ibẹ̀ jìn, omi sì bẹ̀rẹ̀ sí ní jáde.
الله.
Omi yẹn ni gbogbo ayé mu dòní tó di omi sẹ́mísẹ́mí.
Allahu akbar.
Ìyẹ́ Jìbìrìlù tó gbálẹ̀ níbi ẹsẹ̀ Anabi Ismail, ọmọ àkókò ọjọ́ náà tí omi yẹn ń hù, tómi yẹn ń sun dòní, omi yẹn ni gbogbo èèyàn mu atalha tó fi dòní kọ̀gbẹ́, kò sí ní gbẹ.
Alayhi salatu. Allah.
Wọ́n á ṣe bẹ́ẹ̀. Ńgbọ́ wa gbọ́ pé kankan halẹ̀ tó wo bẹ̀, ọ wá sáré lọ wá rí kó mi ti ń sun, ọ wá fọ́mọ ẹ̀ lómi. Ọmọ ọlọ́kọ́ fún abiyamọ, ó fọ́mọ lómi. Ọmọ mú mi dáadáa, òun náà mú mi. À ńbẹ ní tí wọ́n á rí àlàáfíà.
Allah.
Ńbẹ ní ó tún wẹ̀ fọ́mọ.
Òun náà wẹ̀ fún rẹ̀. Omi yẹn sì ń sun, omi yẹn sì ń sun, omi yẹn sì ń sun. Ó wá rárá mú kíní kò ju omi ẹ̀, ó fi díẹ̀ gbé omi ó wá rárá yẹ àpáta. Omi yẹn wá ráyè sun dáadáa, yọ wá máa fi nǹkan kan bò ó, ní fi nǹkan kan bò ó, tó bá ti fẹ́ mú yóò sì. Hadisi kan wà tá anabi sọ fún wa, anabi ní tí e bá ṣe wípé Hajara ń fi nǹkan bo omi odò Zemzemi, tó bá ti fi bò ó yóò stop, tó bá ti fẹ́ mú, tó bá ti tún sí. Wọ́n tí ó bá jẹ́ wípé ó fi nǹkan kan bò ó tí fi ń dúró ni, ó ní Zemzemi ni ó bá kárí gbogbo ayé pátá.
Allah. Allahu Akbar.
N bá mú mi gbádùn tiẹ̀. Zẹ́mzẹ́mi sì ni wọ́n ní azẹ́mzẹ́mi lima ṣúrí bàdà o. Ohun tẹ́ ẹ bá mú fún náà ni ó ṣiṣẹ́ fún. Kò sóúnjẹ tó bá ti wá mu zẹ́mzẹ́mi àtọmọ ẹ̀ pé kóhun ó yó o. Tó bá mu zẹ́mzẹ́mi yóò sì yó ní yó ẹni ó jẹ àmàlà.
Allah.
Tó bá mu zẹ́mzẹ́mi, tó bá lẹ́mìí pé ẹran lòún jẹ, yóò yó ní òdiwọ̀n ẹni ó jẹ. Agbára Ọlọ́run pọ̀ kọjá ohun tó lè yí ẹ̀dá.
Allahu Akbar.
Ọwọ́ wa ń bẹ̀bẹ̀ òun nìkan àtọmọ. Àwọn ọ̀ràn kan wá wà, wọ́n máa ń lọ, wọ́n máa ń bọ̀ ní Júrẹ́hómù. Ìran àwọn Jòrúmù yìí wọ́n máa ń káàkiri, wọ́n èyí dúró sójú kan. Ṣé ṣe déédéé? Wọ́n èyí dúró sójú kan, alárìnká ni wọ́n. Àwọn ni wọ́n wá rí ẹyẹ tí ń fò lójú ọ̀run. Àwọn ẹyẹ kan wà, wọ́n yìí fò níbi kankan àfi tó mi bá wà. Àwọn ẹ̀rọ alárìn àjò ni wọ́n pé ohun tí ẹyẹ fi ń fò láàrin òun, omi wà ń bẹ̀, ṣùgbọ́n àwọn dáùtì kómi lè wà nù àpáta. Ṣùgbọ́n kẹ́nìkan lọ, àwọn tí wọ́n lọ tí wọ́n lọ wọn omi wà ń bẹ̀ o, ṣùgbọ́n arábìnrin kan àtọmọ ẹ̀ ní gbogbo wọn wá lọ bá pé sáà lè máa bá ẹ gbé.
Allah.
Mò ń try láti kó lè yé wa ni o. Sáà lè máa bá ẹ gbé wọn bẹ́ẹ̀, ṣùgbọ́n èmi mo lódò ó. Ẹ ní dé kan bẹ́ẹ̀ odò wa rárá o, kì í sodò wa o, odò mi ni o. Ẹni tí ó bá sì lo omi nínú yín tó bá lẹ́ran yóò mẹ́ran wá, màá fi wọn iye agolo omi báyìí fún.
Allah.
Ẹni tí ó bá nídìí omi tó bá lóúnjẹ yóò fún èmi lóúnjẹ, màá wọn iye kóńdó omi tí. Ṣé o pé ìyàwó àná Ibrahim ò lè ṣiṣẹ́, ọmọ rẹ̀ kéré. Àwa yan àwọn èèyàn tí gẹ́gẹ́ bí àdéhùn tani Ibrahim ṣe.
بواد غير ذي زرع عند بيتك المحرم فاجعل أفئدة من الناس تهوي إليهم.
Lọ́jọ́ àfihàn tọ́bí náà dáwìrì ilé jẹ́ táwọn èèyàn bá rí wọn, jẹ́ mi wọn dúró tì wọ́n. Má jẹ́ àwọn èèyàn ó rí wọn kó sọ pé àwọn lọ tàwíìlì ilé Kẹ́mi táwọn èèyàn bá rí wọn báyìí kí wọ́n sọ pé ẹjẹ́ àjọ máa wà.
Allah.
Làwọn yẹn náà bá lọ kó gbẹbí wọn wá. Ibẹ̀ ni wọ́n ti kọ́kọ́ sọ Kàábà di, ni wọ́n ti kọ́kọ́ sọ ààyè yẹn di Mọ́kà.
Allah.
Ibẹ̀ náà ti sọ ọ́ dìlú, ẹnìkan ò gbé bẹ̀ rí ṣáájú Hájára àti Ismail. Wọ́n dàgbà, wọ́n dàgbà, wọ́n dàgbà, wọ́n dàgbà, wọ́n dàgbà. Ismaila fi wá pé ọmọ 20 ọdún tó fi wá rí kan nínú àwọn tí wọ́n ti kó wá sínú ìlú lóbìnrin tí gbogbo wọn dàgbà papọ̀ tí wọ́n fi wá fẹ́ kan fún
Allah.
un. Wọ́n wá ń gbé kò ìbímọ. Ó gbé pẹ̀lú ìyàwó bí ọdún 5. Lẹ́yìn bí 20 ọdún, àwa ṣẹ̀ṣẹ̀ sọ fún àná Ibrahim, ìyàwó àná Ibrahim àtọ́lọ̀ ọba náà, Sárátà, òun náà ti padà bímọ. Ọ̀rọ̀ pọ̀ yẹn kọ́ ni mò ń rán lónìí. Sàfámọ́rúwà ni mò ń sọ, ni mo fi sọ ohun tó bì. Omi ijó yẹn ẹgbẹ́ Sàfámọ́rúwà náà Zemzem wà o. Àná Ibrahim alayhi salam, ẹgbẹ́ alayhi salam.
عليه الصلاة والسلام.
Ẹ wí lẹ́ẹ̀kan sí alayhi salam wassalam.
عليه الصلاة والسلام.
Àná Ibrahim yẹn, òun lọ́hùn wá sọ fún padà pé ọmọ tó filẹ̀ ní òní, àsìkò tó tọ́ wà lọ bá. Ọ wà lọ bá fún ìdí méjì. Bàbá tó lọ láti jọ yìí lógún ọdún tọmọ fi fẹ́ yàwó tí Hájára tó jẹ́ ìyá Ismaila tó fi kú. Ìbàjẹ́ pàdé Ibrahim wẹ̀yìn níjọ́ òun sẹ́ tó wò tábí tíyàwó rẹ̀ pé ṣé kí o ṣe yí dá sọlọ́run ló ní o ṣe bẹ́ẹ̀ tó ní bẹ́ẹ̀ Ọlọ́run. Ìbàjẹ́ kọ́kàn wẹ̀yìn tó ní bẹ́ẹ̀ ni Ọlọ́run ló ní o ṣe wàláhì ìjọ́ tó padà dé òun ìbá báyàwó ẹ̀ láyé.
Allah.
Ṣùgbọ́n àkọọ́lẹ̀ ti gbẹ o, kọ́ wẹ̀yìn. Sara Hajara wa kú lẹ́yìn tó jẹ́ pé òun lọ́kọ́ sásàfà àti Marwa.
Sẹ́wọ̀n pé Ìsìlámù èdè ńjọ́ náà, ànábì èdè ńjọ́ náà, kódà àwọn ètún Káàbà kọ́ ńjọ́ náà. Sàfámọ́rúwà rẹ̀ sàgbà Zemzem, ó sàgbà Màkàmá Ibrahim. Ọ̀rọ̀ ẹ̀sìn sì kọ́ ló fi ṣe, ìjábíamọ ni lọ́lọ́run fi sọ́dọ̀ rẹ̀ pé gbogbo ẹni ọba lọ Mọ́kà, bí Hájára ṣe sá nísìnyí ó ti di inú AC o, ṣùgbọ́n bí Hájára ṣe sá lórí àpáta, ẹni ọba rìn lásìkò ẹ̀rùn rí tí ò wọ bàtà ní ó mọ̀ wípé àṣẹlẹ̀ gbóná juná lọ.
Allah.
Ah! Bí ọmọ skul tó lọ skul tí bàtà rẹ̀ sọnù ní public school tí wọ́n fẹsẹ̀ rìn bọ̀ wálé tàbí kó kọjá lórí àwọn táìrò nínú òrùn, àjẹjẹjẹ ẹsẹ̀ ó sè. Eré tájára sá nínú àpáta nínú òrùn tó gbẹngbẹ nísìnyí wọ́n tún ti èyí sí omi zẹ́mzẹ́m sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, àwọn tó máa mú mi, àwọn ẹlòmíràn tó máa ṣe live video live now tawaf, àwa lórí Safa Marwa lórí ṣáì làwà báyìí, we are doing this yes. Ẹ̀yin ẹ wá nílé, ẹ máa gbàdúrà bẹ́ẹ̀ ṣe wò mí, ẹ máa ké pe ọlọ́ba mo Safa Marwa tí wọ́n sá pẹ̀lú òògùn ni wọ́n sá pẹ̀lú live video. Aláìní kan ṣe, aláìní kan ṣe gbà. Kì í ṣe pé torí ká lè ṣe fàájì wọn fi ní àṣà kẹ́lẹ̀ wo ìdààmú tó bá wọn, torí pé wọ́n nígbàgbọ́ nu Ọlọ́run. Ó dọ̀nà ẹ̀bọ́n bá lọ Mọ́kà tó ṣe wúrà ọ̀ sàṣà bọ́ ọ̀sà ọ̀lọ́ ló fi jẹ́ pé tẹ́ ẹ bá parí Sàfámọ́rúwà ni wọ́n tó pé kẹ́ ẹ lọ gérun kù. Tẹ́ ẹ bá ti parí Sàfámọ́rúwà méje yẹn, ẹ wá ṣẹ̀ṣẹ̀ bọ́, ẹ wá ṣẹ̀ṣẹ̀ mú irun. Ẹ ti parí, ẹ ti ṣe ájì, ẹ ti ṣe wúrà jọ̀nà nìyẹn.
Allah.
Àwa ní kí Ibrahim ó padà kọ́ lọ sọ nǹkan méjì fọmọ ẹ̀ torí ìdí méjì. Ìyàwó ẹ̀ ti kú, òun náà ti mọ̀. Ọlọ́mọ pàyà máa lójú, mọ́ pa àwọn máa lójú, mọ́ pa àwọn náà báyìí.
آمين آمين آمين.
Wọ́n wá lọ bọ́mọ ọwọ́ àná Ibrahim wá lọ.
عليه الصلاة والسلام.
Ó sì dọ́mọ ẹ̀ mọ̀ tó rọ́mọ̀ wípé ọmọ ànábì ni, òun ó rí àmì pé ọmọ òun lè.
الله.
Ibrahim wá lọ táìmù tí wọ́n á béèrè lé rẹ̀, ẹnìkan wá ní lé òun nù. Àná Ibrahim sì fi sádùá pé má jẹ́ ń bọ́mọ yìí lé, torí iṣẹ́ méjì tí wọ́n Ọlọ́run rán mi, tó bá fẹ́ ìyàwó burúkú, ìyàwó wọn ò ní jẹ́ ó ṣe. Kí n tó jíṣẹ́ yìí fọ́mọ mi, jẹ́ n rẹ́ ni ọ́ fẹ́ kí n bá lè mọ̀ bí n ti jíṣẹ́.
الله.
Torí tó bá fẹ́ ìyàwó burúkú, ọmọ mi ò ní ṣe, ọmọ òun ò ní ṣe kí ni o, ṣùgbọ́n tó bá fẹ́ ìyàwó dáadáa yóò ṣe. Àná Ibrahim bá wọn bá ní ilé ẹni báyìí, àná Ibrahim bá débẹ̀, ẹni báyìí ìyàwó ní bẹ, ìyàwó rẹ̀ ní ta ni ẹ má wọ́n ní bóun ṣe jẹ́, ọkọ rẹ̀ ńkọ́? Ọlọ́wọ́ gbó lọ, ó kiri lọ. Ṣé Ọlọ́run ń ṣe dáadáa fún wa àtọkọ ẹ̀? Ìyàwó bá ní Ọlọ́run èsì ọba rẹ̀. Oúnjẹ kí làwọn ń jẹ, aṣọ kí làwọn ń wọ inú asálẹ̀ yìí, ṣé inú asálẹ̀ yìí lọ́yẹ̀ kọ́lọ́wọ́n dá wọn sí? Táwọn ìlú tó fáìn tó fáìn tó fáìn bẹ́ẹ̀, Ọlọ́run èsì ọba rẹ̀ o, ó dá wọn fún yà jẹ ni o. Àná Ibrahima ní tọkọ rẹ bá dé, ó rí wọ àǹtí mifta, kọ́kọ́rọ́ ni ọ́. Sọ fún ọkọ rẹ pé mo ní tó bá dé, sọ pé bàbá kan ní kó sọ fọ́kọ rẹ wípé tó bá ti dé o, kó chẹ́ǹjì kọ́kọ́rọ́ ẹnu lẹ̀kùn ẹ̀.
Allah.
Nígbà tí Ismail òde, ìyàwó tiẹ̀ jíṣẹ́ bí ijó kẹ lọ́wọ́ ni ẹ bàbá kan wá, ó ní báwo ni bàbá yẹn rí? Ó ní bàbá kan báyà tó kú mọ́kù àmọ̀nà ọ̀run má lọ. Ó rí wọn dáadáa báyìí. Ó tiẹ̀ bí mi, ó ní kí lọ́lọ́run ṣe fún wa, èmi ni à ṣé bọ́lọ́run bá ṣe dáadáa fún wa, ibi ló yẹ kó dá wa sí. Torí àná Ibrahim àwọn tó jẹ́ ọ̀sọ́ pé kó change kọ́kọ́rọ́ ni pé ó gbà wípé òun ò ní ṣàdúrà kọ́ mọ́ gbà. Ohun tóun sì sọ ni pé Ọlọ́run àwọn ọmọ àwọn àtàwọn èèyàn, because níjọ́ tóun lọ, ọmọ àtìyàwó nìkan lòún filẹ̀, òun dé ibi yìí ti dìlú.
Allah.
A jẹ́ pé obìnrin yẹn láláìmoore, àdúrà tóun ṣe Ọlọ́run gbà.
Masha Allah.
Àwọn àni bàbá òun sáà ní kó pààrọ̀ kọ́kọ́rọ́ ọ̀nà tẹ̀ ọ̀pẹ gẹ́gẹ́ bí Yorùbá lẹ́jẹ̀ mọ́rún. Ó ní bàbá tó sọ kí ni òun mọ̀ mí, ohun tó ní í ṣe ni kí n wáyàwó mi, bó ṣe léyàwó dànù lọ́fẹ́ lómi nù. Ẹnu mi kọ́ mọ́ pa mí o, ẹnu mi kọ́ mọ́ pa mí. Ọba ìyẹn fẹ́ yàwó mi. Adábìrẹ́ tó padà dé, ọ wà láàárín ìlú torí.
Bẹ̀tẹ̀ ọmọ wọn dá mọ̀ pé bàbá wọn ni òun rí. Ibrahim ọmọ jáde, Ibrahim bá tó lọ lé bó lọkọ rẹ, ó ní ah, Ọlọ́run èrò kọ́ Ọlọ́run dá èèyàn gidi pé méjì bí ọkọ mi.
الله.
Ah, ó ní tẹ́lọ́rùn ìsìn lọ́rùn èèyàn dáadáa ni. Ah, nígbà òdìjọ́ kejì àná Ibrahim wá pàdé ọkọ ẹ̀ gangan, ó wá júwe ara ẹ̀ pé mi bàbá rẹ̀, wọ́n á fi sàárè yẹ hàn ìyàwó ẹ̀ hàn ṣàdúrà. Àná Ibrahim wá ní wọ ọmọ mi dákun, ẹ ń tọ́lọ̀ ní wá sọ fún ọ, tíyàwó gidi bá wà lọ́dọ̀ rẹ ló lè ṣe. Àkọ́kọ́ bẹ̀ ni pé foundation Kaaba tó wà ń bẹ̀, Ọlọ́run ní akọ.
الله.
Wa iz yarfa'u Ibrahim al-qawa'id.
وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل ربنا تقبل منا إنك أنت السميع العليم.
Ó ní Ọlọ́run ní akọ́ Kaaba fóun so ìmọ̀ pé à ń ṣiṣẹ́, à nídìí omi, à nídìí yẹpẹ̀, èmi àti ẹ. Àná Ibrahim ọmọ ní tọ́ ẹgbẹ́ yẹn ni akọ ó lákọ̀ọ́kọ́ nù yá bẹ̀rẹ̀ sí ní kọ́ wọn ìpè wálé wá sùn, ìyàwó rẹ̀ ò bínú, ìyàwó ni ó tún dáná lọ fún wọn. Ṣàgbẹ́sọ́ pé ìyàwó burúkú ni yóò gbé ta ni bàbá òfò tó gbé ọkà látijọ́ yìí tọ́wájà dédé dé lọ́sàn-án òru kan tó ọ̀kọ́ bíríkìlà tó ní kẹ́ ẹ máa wá kọ́lé, ta ni bàbá yà.
الله.
Ṣàgbẹ́sọ́ kóbìnrin gidi kò ní gbà. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní kọ́ Kaaba, wọ́n bá kọ́ gbogbo aráàlú wọ́n mọ̀ bẹ̀, wọ́n ń dúpẹ́ fọlọ́run níbẹ̀. Níbi tí Anabi Ibrahim dúró tí Ismaila ti ń bu yèpẹ̀ wá àtomi tànàbí Ibrahim ń kó tán fi ń kọ́ Kaaba, ojú ẹsẹ̀ Anabi Ibrahim yẹn lọ́wọ́ à ń bẹ̀ dòní ni wọ́n rárá kọ́ kinní kan báyìí mọ́ ojú ẹ̀rí kinní kan báyìí.
عليه الصلاة والسلام.
Bá wo fídíò Kaaba, ẹ̀rí kinní kan bíi gold, ìyẹn máa ń dá dúró lọ́tọ̀ báyìí, wọ́n rárá ṣe é ó ní bí orí kan báyìí. Ojú ẹsẹ̀ Anabi Ibrahim ni wọ́n mọ síbẹ̀. Ó yé wa, ibi Anabi Ibrahim dúró tí fi ń kọ́ Kaaba, ẹsẹ̀ rẹ̀ tí ń wọnú yán rẹ̀, ojú ẹsẹ̀ ni wọ́n kọ́ òun ló di Makama Ibrahim.
الله.
Ló fi jẹ́ pé bẹ́ẹ̀ bá ti tàwáfù tán, ẹ̀yìn Makama Ibrahim lẹ́tì yẹn náfìlà, ẹ wá ṣẹ̀ṣẹ̀ lọ sásàfà Márúwà lẹ́ẹ̀méje ẹ̀ẹ̀méjèèjì ẹni sìn wọ́n fẹ́ tó 4 kilometre ní ohun tẹ́ padà sáré méjèèjì tó a bá mísẹ̀ papọ̀, wọ́n fẹ́ tó bí 4 kilometre tó rìn tó ya. Wọ́n kọ́ Kaaba tán. Wa iz yarfa'u Ibrahim al-qawa'id.
وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل ربنا تقبل منا إنك أنت السميع العليم.
Ànábì wa Ibrahima, òun àtọmọ rẹ̀ wá kọ́ Kaaba, wọ́n kọ́ Kaaba lẹ́yìn sáà ẹ gbọ́, wọ́n kọ́ Kaaba dúnà sáà, wọn ò mọ, wọn ò ṣe rúùfù sí, wọ́n sá kọ́ mọ́sílẹ̀ kọ́ngbà náà.
حياكم الله.
Iṣẹ́ àkọ́kọ́ nù, àbí iṣẹ́ ẹlẹ́ẹ̀kẹ́ lónù? Ànábì Ibrahima wá tún ní ìwọ máa mi ọmọ ní nà àkọ́kọ́ nù tọ́lọ́run ní ká kí n wá sọ fún ọ ká ṣe òun ni Rabbana taqabbal minna.
ربنا تقبل منا إنك أنت السميع العليم.
Ọlọ́run bá wa tẹ́wọ́ gbà ó, mọ́jọ jẹ́ asán. Ànábì Ibrahima ṣàdúrà bẹ́ẹ̀.
الصلاة والسلام.
Ó ní wọ́n ọmọ mi ẹlẹ́ẹ̀kejì, ọmọ tí èbí ma tí wọ́n bàbá lọ bí 20 ọdún, Ọlọ́run ní kí n sọ fún ọ wípé kí ni lápò mi? Ànábì Ibrahima ní ọ̀bẹ, ẹ Ismaila ní ọ̀bẹ. Ó ní iṣẹ́ ẹlẹ́ẹ̀kejì mo bá wà ní pé Ọlọ́run ní kí n mú ọ lẹ́yìn òkè, ẹ̀yìn òkè, kí n sì rárá dá ọ dùbúlẹ̀, kí n rárá fi ọ̀bẹ yìí gé eré rẹ lọ́tọ̀, ara rẹ lọ́tọ̀.
لا إله إلا الله.
Pé iṣẹ́ ẹlẹ́ẹ̀kejì tọ́lọ́run ní wá jẹ́ fún ọ ni pé ó ní kí n lọ dúnbú ẹ. Ah, lọ dúnbú dání ọlọ látijọ́ yìí, ọmọ bó ti ń jẹ, ọmọ bó ti ń mu, ọmọ gba kékeré, ọmọ dúnbú dání. Sọ pé lọ́pẹ́ ohun tí wọ́n tọ́ pé wọ́n ní nǹkan tí wàá wí nù. Téèyàn bá ní kí bàbá yẹn jẹun alẹ́ jọ̀hún, wọ́n sì lọ jẹun. Ó Ismaila wa ní àá ẹ jẹ́ nǹkan sọ fún ìyàwó mi pé Àárọ̀ ọ̀la o, bàbá lọ dúnbù òun o. So kó lè pa ẹ̀mí rẹ̀ pọ̀ pẹ̀lú ògùn ọ̀rọ̀. Ṣé Ọlọ́run ló ní kẹ́ ẹ dúnbù òun? Àná Ibrahima ní bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ àá bísímìláì ọba ní láàárọ̀ ọ̀la ẹ lọ yanjú òun.
فانظروا ماذا ترون.
Tọ́ba ní láàárọ̀ ọ̀la kí ni?
فانظروا ماذا ترون.
Ohun tí wọ́n ní o ṣe lọ ṣe pẹ̀lú.
افعلوا ما تؤمرون.
Ìfọ̀ àlùmọ́ àti òmò. Ohun tó pọ̀ láṣẹ ẹ̀mí Ọlọ́run ló ní o dúnbù òun bísímìláì ẹ́ lọ́ba lọ sọ fún ìyàwó, ìyàwó náà bá dì mọ́kọ ẹ̀. Ìgbẹ́ kan tó ẹ́ bẹ́ẹ̀ lọ́lọ́run ní kí wọ́n ṣe bísímìlà. Sẹ́pẹ́sẹ́pẹ́ ìyàwó burúkú tọ̀hún ni. Níbi ọ̀rọ̀ yìí ṣẹ́kù sí, níbi tá a bá dé tá a fi lè ti bẹ̀bẹ̀ lọ́hùn àtàmì tọ́lọ́hún fàyọ, ẹ máa gbọ́ níjọ́ mi.
ما شاء الله.
Ibi abadé lónìí ó ti tó àlọ́ wá sí inna Safa wal Marwata.
إن الصفا والمروة من شعائر الله فمن حج البيت أو اعتمر فلا جناح عليه أن يطوف بهما ومن تطوع خيرا فإن الله شاكر عليم.
Ọlọ́ni ẹ̀rí Sàfá àti Márùwà nínú àwọn àpẹẹrẹ agbára òun Ọlọ́run ọba ni.
فمن حج البيت أو اعتمر
Ẹni ọba lọ Mákà ò gbọ́dọ̀ àbóṣe umra àbóṣe hajj ò gbọ́dọ̀ míìsì Sàfá Márùwà o.
فلا جناح عليه أن يطوف بهما.
Ẹni ọba lọ sásàfà àti Márùwà Ọlọ́ni ọ̀sà burú ń bẹ̀.
ومن تطوع خيرا
Ẹni ọba kan decide pé kìí sàsìkò hajj kìí sàsìkò umra bẹ̀tí mo wà nù Mákà èmi tiẹ̀ kàn fẹ́ lọ sásàfà Márùwà voluntarily. Ọlọ́ni kí ni?
خيرا
Ọlọ́ni oore ní fún oríire ní fún ọkọ̀ sábúrú ń bẹ̀.
فإن الله شاكر عليم.
Tọ́ ọba lọ sásàfà Márùwà voluntarily ó fi dúpẹ́ fọlọ́run ní pé aládùn kan tí Hájára ṣe àtọmọ ẹ̀. Ọlọ́run lémi Ọlọ́run náà ó dúpẹ́ fún ọ padà. Èmi Ọlọ́run ni mo sì nímọ̀ nípa gbogbo nǹkan. Ọlọ́run wọlé agbára rẹ tí ń bẹ bí òkè Sàfá. Ẹ tẹ́ wà lọ. Wọlé agbára rẹ tí ń bẹ bí òkè Mọ́rùwà. Àpáta ni. O sì ní kó mi ọ́. Tó ẹ torí pé òkè tá a wá sẹ pé kò ṣe bá a ṣe ń lò sálẹ̀, ìsàlẹ̀ ni àwọn sísítẹ́ẹ̀mù ẹ ti wà. So wọ́n kàn yọ síra wọn bí ni kò lè lọ dáadáa. Ọlọ́run wọlé agbára Sàfá, Àbá Ibrahim.
Ọlá agbára Sàfá.
Ọlọ́run wọlé agbára Mọ́rùwà.
Ọlọ́run wọlá agbára Márúwà.
Ọlọ́run wọlé àṣẹ tó fi sáàrin méjèèjì.
Ọlọ́run wọlá àṣẹ tó fi sáàrin méjèèjì.
Tó fi padà jẹ́ kí àṣeyọrí ọba Sárátà Hájára.
Tó fi padà jẹ́ kí àṣeyọrí ó bá Hájára.
Ọlọ́run jẹ́ kí àṣeyọrí ọba gbogbo wa náà.
Ọlọ́run jẹ́ kí àṣeyọrí ó bá gbogbo wa náà.
Àtọkùnrin wa.
Àtọkùnrin wa.
Àtobìnrin wa.
Àtobìnrin wa.
Àṣeyọrí ẹ̀mí.
Àṣeyọrí ẹ̀mí.
Àṣeyọrí ara.
Àṣeyọrí tara.
Ọlọ́run jẹ́ ọba gbogbo wa.
Ọlọ́run jẹ́ ọba gbogbo wa lápapọ̀.
Àlàáfíà.
Àlàáfíà.
Ìfàyàbalẹ̀.
Ìfàyàbalẹ̀.
Rírí ṣe.
Rírí ṣe.
Rírí jẹ.
Rírí jẹ.
Rírí mu.
Rírí mu.
Rírí ná.
Rírí ná.
Rírí lò.
Rírí lò.
Ọlọ́run mọ́sà ṣe fún wa.
Ọlọ́run mọ́sà ṣe fún gbogbo alápapọ̀.
Tí ẹnì kọ̀ọ̀kan bá fẹ́.
Gbogbo nǹkan tẹ́nì kọ̀ọ̀kan wá ń fẹ́.
Ẹ jẹ́ ká dàníyàn.
Wọ́n ní ẹjẹ́ á dà ní ẹlẹ́kan náà.
Ká wá fi ọlá Sàfá Márùwà bẹ Ọlọ́run.
Káwá fi ọlá Sàfá àti Márúwà ká fi bẹ lọ́hùn.
Ká ní kọ́ wọ́lọ́run wọlá bó ti gbé síbẹ̀.
Kọ́lọ́hún wọlá bó ti gbé síbẹ̀.
Ó sì wọlá iye èèyàn tó wà lórí Sàfá Márùwà tó gbàdúrà tọ́lọ́run fàṣẹ sí i.
Ó sì
Kọ́lọ́run wọlá bẹ́ẹ̀. Ẹ dàníyàn nísìnyí. Ẹ wá gbọ́ kọ́lọ́run wọlá Sàfá Márùwà kó ṣe ohun tẹ́ fẹ́.
Àmín.
Ẹ dàníyàn. Ẹni ó bá ní ohun tí ó fi sí mọ́sálásí iṣẹ́ lọ.
Dàníyàn.
GT Bank. Ẹni ó bá ní ohun tí ó fi ran mọ́sálásí lọ́wọ́ GT Bank.
GT Bank.
GT Bank.
021.
021.
81.
81.
65.
65.
426.
426.
021.
021.
81.
81.
65.
65.
426.
426.
021.
021.
81.
81.
65.
65.
426.
426.
Gbogbo tí Ọlọ́run bá bùn yín láti fi dá sí mọ́sálásí, ẹ máa fi sí orí àkáǹtì náà. Kálukọ́ dàníyàn, a kà fati ẹ̀yọ̀ kan, a wà ka àyà iná Safa wal Marwata yìí, a kà nígbà méje láti máa fi ṣe ìjúbà Ọlọ́run lára Safa Marwa tá a sálẹ̀ méje. Lábẹ́ méjèèjì òun, ẹ sá máa dàníyàn, ẹ máa tọrọ ohun tí ẹ bá fẹ́. Ọlọ́run tí ó disappoint Hajara, tí ó disappoint Ibrahim, tí ó disappoint Ismail, Ọlọ́run ní disappoint gbogbo wa.
آمين.
Sàfà Márúwà min sha'airillah, nínú àpẹẹrẹ Ọlọ́run ni tó yẹ pé bẹ́ẹ̀ yẹn bá débẹ̀, tó bá ṣàdúrà, tó sì jọ́sìn fọlọ́run, ó ti wọ Sàfà Márúwà ti wọnú ìjọsìn. Bẹ́ẹ̀ bá jọ́sìn bí Ọlọ́run gbà, bẹ́ẹ̀ ṣàdúrà bí Ọlọ́run gbà, torí àṣẹ rẹ̀ ni, àpẹẹrẹ rẹ̀ sí ni. Bismillahir Rahmanir Rahim. Inna Safa wal Marwata min sha'airillah wa man hajja al-bayta aw i'tamara fala junaha alayhi an yatawafa bihima wa man tatawwa'a khayran fa inna Allaha
شاكر عليم.
Inna Safa wal Marwata min sha'airillah wa man hajja al-bayta aw i'tamara
فلا جناح عليه أن يطوف بهما ومن تطوع خيرا فإن الله شاكر عليم.
Inna Safa wal
والمروة من شعائر الله ومن حج البيت أو اعتمر فلا جناح عليه أن يطوف بهما ومن تطوع خيرا فإن الله شاكر عليم. إن الصفا والمروة من شعائر الله ومن حج البيت أو اعتمر فلا جناح عليه أن يطوف بهما ومن تطوع خيرا فإن الله شاكر عليم. إن الصفا والمروة من شعائر الله ومن حج البيت أو اعتمر فلا جناح عليه أن يطوف بهما ومن تطوع خيرا فإن الله شاكر عليم.
Inna Safa wal Marwata
من شعائر الله ومن حج البيت أو اعتمر فلا جناح عليه أن يطوف بهما ومن تطوع خيرا فإن الله
Ẹlẹ́ẹ̀kejì lélẹ́yìí ó ọ̀yá.
بسم الله الرحمن الرحيم. إن الصفا والمروة من شعائر الله ومن حج البيت أو اعتمر فلا جناح عليه أن يطوف بهما ومن تطوع خيرا فإن الله شاكر عليم.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
آمين. آمين.
Lábẹ́ àníyàn wa ká fàtíà, bá ti wá ka fàtíà, gbogbo tó kálukú bá fẹ́ mú wá lówó mọ́sálásí pé ẹ sábà máa gbé Ọlọ́run wọlé Sàfà Márúwà sọ̀rọ̀ mi dẹ̀rín, torí ẹkún Hájára lọ́dẹ̀rín, àdúrà Ibrahim ló sì gbà, àmì rere lọ́lọ́run sì fàyọ lára Ismail.
ما شاء الله.
Wọlé abọ́lọ́run ti gbàdúrà Hájára tó dé wàhálà Hájára ládé, tó sì dé àdúrà Ibrahim ládé, tó sì ṣe Ismail lọ́mọ àlùbáríkà. Ọlọ́run kò sí bẹ́ẹ̀ fún gbogbo wa.
Àmín.
Fatiha bá ti wá ka Fatiha ká máa mú mọ́sálásí bọ́ Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم.